Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Naam, Babaládò, mo lérò pé gbà tó ṣe fídíò yìí, o ò tí ì mutí gbà náà o. Ojú ẹ̀ dáradára bí ìgbéraga ló ń ṣíwájú òparun. Ẹ wo fídíò yìí ná.
Ẹlẹ́ẹ̀kejì ni, tó bá jẹ́ aládùn nìkan mò ń jẹ́ nǹkan tí akádìpù ní lọ ṣe, ó ṣe ṣe bọ̀ torí bẹ́ẹ̀ ní Tribune yóò ṣòro ṣe. Akádìpù, mo bẹ̀ yín, ẹ má bínú gẹ́gẹ́ bí bàbá tẹ́ jẹ́. Gbogbo ohun tí àwọn bloggers ń ké yẹn, mi ò dárúkọ yín síbẹ̀. Tẹ́ bá ti ní ànábì Muhammad sallallahu alaihi wasallam tẹ́ ń preach fàráyé, kò jẹ́ nǹkan kan fún yín. Ibi tọ́rọ̀ ìbá wa fẹ́ já sí, mo fẹ́ gbọ́.
Nínú ìmọ̀ta kan nínú gbà ni pé àwọn aláìmọ̀ kan wọ́n ń ṣe bí onímọ̀, olòṣì ń ṣe bí olówó, ọ̀lẹ ń ṣe bí alágbára. Babaládò, ẹni tí ò lórúkọ ń ṣe bí pé òun lórúkọ. Ta ló mú ẹ̀ ń bàdàn? Yẹn mélòó ló mú ẹ̀ ń bàdàn? Kí ló já mọ́ bàdàn? Ìwọ ọmọ aláìlénìyàn, ìwọ náà ṣe bí pé o lénìyàn, òun halẹ̀. Ṣé bí wọ́n ṣe ń bẹ̀bẹ̀ ló ṣe bẹ̀bẹ̀ yẹn? Bí wọ́n ṣe ń bẹ̀bẹ̀, ìwọ sọ pé o fẹ́ fi Ìbàdàn gbolẹ̀. Ta ló dẹ̀ mọ́ Ìbàdàn? Gbogbo ìwọ mùsùlùmí tó bá wá sọ pé ah, tó bá wá blame akádìbò pé wọ́n ṣe gbé aládò, tó bá gbé, wàláhì, ajá sí pé ọ̀tá Ọlọ́run ọba, ọ̀tá Ìsìlámù nìyẹn. Tó bá bú Adépọ̀jù, because this guy is very arrogant and very rude. O fẹ́ apologize, wo bóyá ń ṣe